Àìtàlẹ̀, àìtàlẹ̀ o, àbíyamọ. Àìtàlẹ̀, àìtàlẹ̀ o, kú ọ̀rọ̀ ọmọ. Tó, mo kí yín o. Ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Ẹ kú láéláé, ẹ kú láéláé, ẹ kú ọjọ́ gbọọrọ. Tó, kò sí nǹkan kan tó ṣe àìtàlẹ̀ abiyamọ o. Mo lọ kọ́ṣẹ́ mọ́ṣẹ́ ni. Mo lọ wá ìmọ̀ kún ìmọ̀ ni. Lọ́tẹ̀ yìí, àrà ọ̀tọ̀, àrà ọ̀tun, òun ni mo gbé wá. Tẹ́ ọ, ẹ máa bá mi kálọ. Àìtàlẹ̀, àìtàlẹ̀ o, àbíyamọ. Àìtàlẹ̀, àìtàlẹ̀ o, kú ọ̀rọ̀ ọmọ. Mo mà fẹ́ pàkíyèsí yín sí màá ní. Lónílé lálejò, tọ́ba tìjòyè, tẹrú tọmọ, tọmọdé tàgbà, takọtabo wa, ibo gan-an là ń lọ? Àbẹ́ẹ̀rí ni, ṣé ẹ ṣàkíyèsí ni pé gbogbo nǹkan ti dojúrú, ó rí rúdurùdu, ó rí rádaràda? Ọ̀rọ̀ yìí ó kàn mí, ó kàn yín, ó jọ kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n. Ọ̀rọ̀ yìí ó wá lérí fòrò gbàgbó, ó mú gbàgbó gbogbo wa lọ. Ó wá dá lórí òṣèlú, ọ̀jẹ̀lú, ọ̀ọ̀nú tí wọ́n ń jẹ wá, tí wọ́n ń tà wá, tí wọ́n ń pa wá. Ẹ máa bá mi ká lọ.